Well, Jáde Sọlá. G-Virus.
What's up?
No, what's up? Náà dẹ̀ ní lóòótọ́, ó sọ fún mi náà. Ó sọ fún mi pé ròyìn báyìí ló jẹ́ ká ló sọ fún mi ni màá ti tọ̀ ẹ́ sí line. Èmi gan máa gbádùn tó gbogbo yẹn. Iṣẹ́ ló lọ́ ṣe bẹ́ẹ̀ ni pé ó fẹ́ fẹ́ mi ni lèmi náà ṣe ní kémi náà display good girl fún ẹ. Kémi náà ṣáà kí ṣáà wà alright pẹ̀lú ẹ. Ká ló sọ fún mi pé o máa ń like twosome, threesome, kódà kó o fẹ́ foursome gan máa arrange ẹ̀ fún ẹ yóò lè. Ah! Okay now. Ṣé nǹkan tó fàbúrò mi mu ni? Àbí? Èmi mọ̀ wípé ọtí tó fàbúrò mi mu ni. Ó dẹ̀ ní láti jẹ́ wípé ó ti mix nǹkan kan sínú ọtí torí wípé nílé wa ayáwèrè gan o. I know, a gbádùn rárá, but a lè betray ara wa. So kí ni nǹkan tó fàbúrò mi mu? Má sọ fún mi kí gbé kò sílẹ̀. You tell me, kí ló mí báyìí, kí ló ṣe mí? Tell me, talk to me. I'm listening. Kí ló fàbúrò mi mu?
Kí ni kí n sọ fún ẹ, màá?
Nǹkan tó fàbúrò mi mu ni kò sọ fún mi, man. Ìwọ Jẹ́rìsọ́lá, oní guts, oní guts àti bá boyfriend mi sọ àbí? Ẹni ni màá pa ẹ́, ẹni ló máa jọ́ lọ́rùn nígbè.
Kí lè tó?
Ẹ kí ló fún mu?
O fẹ́ pa mí, o fẹ́ gún mi nígò, o fẹ́ ṣe mí léṣe àbí?
Imagine.
Ẹ o tó pa mí màá ṣe léṣe. O fẹ́ fi kàn gún mi àbí? O yẹ pa mí pa yẹn. Ṣọ́ mi.
Jáde, will you just shut up? Kí gbogbo ẹnu ẹ sọ̀n. Ẹ kásẹ̀ gbogbo olórí burúkú má ṣàǹfààní olójú kòkòrò ọ̀lẹ́ yìí ó fún ẹnì kan mu. Ṣé kò ṣe nǹkan tó ṣe ni?
Ṣé kò lè rẹ fún mi
Ṣé kò yẹ kó lo brain ẹni?
You guys can settle things amicably now.
O fẹ́ ṣe mí léṣe.
Sórí nǹkan tó sọ.
Kó tó pa máa ṣe léṣe.
Sórí nǹkan tó sọ àbúrò.
Máa ṣe léṣe. Máa ṣe léṣe.
Jáde! Jáde Sọlá! Jáde Sọlá! Jáde Sọlá! Jáde Sọlá! Excuse. Jáde! What is wrong with you now?
O fẹ́ pa mí.
Kí ló ṣe now?
O fẹ́ ṣe mí léṣe. O fẹ́ pa mí.
Babe. Jeez!
Coming soon on Yoruba
Wood.